So ó ní àwọn Fúlàní, ó ní àwa tá a wà bí àwa tá a jẹ́ senators, we live in fear of our lives. Ó ní, well, the other senators will tell you, kò sí kankan lára wa tó wà bí tán ti fi marabout threaten. So when the rest of black tropical Africa was living in the bush or in something and something, we are the Yoruba people who gathered together. We Yoruba people, we created towns and cities and palaces and big marketplaces. Àwa la ṣe ẹlẹ́nu wa òkò tẹnu wa bá fẹ́ kò kí ló máa kí la fẹ́ ṣe a fẹ́ dòrìṣà ni. Ìjà Yorùbá, ìjà tá à ń jà fún Yorùbá, ìjà tí Ọlọ́run fún ara ẹ̀ fọwọ́ sí ni. Ìjà wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ tó ti fẹ́ kí irú mi kí n sọ pé mi ò ṣe mọ́. Irú ọ̀rọ̀ tó ń sọ sí mi, wọ́n ń fẹ́ kí n sọ pé ó sú mi, kí n sọ pé mi ò ṣe mọ́. Wọ́n rẹ́ni tó jókòó lára àwọn ọmọ Yorùbá tó lọ ń so oògùn tó ń kó gèdè wípé kí Professor Akintoye kékeré kan ṣé kó má lè jàjà mọ́. Oh yeah. Wọ́n wà, wọ́n wà ẹ, ṣùgbọ́n Ọlọ́run ló ní kí n lọ́jà. Àwọn tó ń sa oògùn wọn lè reach me because God has built a defense around me. God has given his angels charge over me to watch me in all my ways. The angels are always bearing me up in their hands.
Amen.
And therefore I shall never do as much as dash my foot against a stone. Kò sọ́gbọ́n wọn tán lè dá, kò ṣeé ṣe. So ìyẹn wà ń bẹ̀. Kí ni ìdí tí wọ́n ṣe rí àwọn Yorùbá tó ń ṣe burúkú bẹ́ẹ̀ yẹn? Ìdí ẹ̀ ni wípé èkínní, àwọn tí à ń bá jà kì í ṣojú ìjà, àwọn ò bá wa ja ìjà ojú lásán o. Àwọn ọmọ Yorùbá gbọ́dọ̀ mọ eléyìí. Àwọn Fúlàní tó ń bá wa jà, wọn ò bá wa ja ìjà ojú lásán. They are fighting us with spiritual warfare, big time. Ẹni tó bá dẹ̀ fẹ́ mọ̀ nípa yẹn, ó easy láti find out. The Fulani are always using àwọn kan, a group of people tí wọ́n rò pé spiritual power wà lọ́wọ́ wọn, tó ń pè ní Marabout from Senegal and so on. Àwọn náà máa ń kó wá sí Nàìjíríà. Wọn fúnra wọn o, they are not good Muslims. Àwọn Fúlàní fúnra wọn, they are not good Muslims, but those people are supposed to have a lot of power. And látijọ́ tí wọ́n ti dá Nàìjíríà sílẹ̀ ní independence, làwọn Fúlàní ti depend heavily upon the Marabout pé kán máa sá ògùn sáwọn yòókù. Tó bá tẹ̀ ṣe burúkú sí wọn, kí wọ́n má bí wọn débi pé wọ́n máa jà padà, àbí wọ́n máa lọ ráyọ̀, àbí wọ́n máa ṣe kinní kan. So kí gbogbo ẹ̀ dákẹ́rẹ́ ọ̀rọ̀, káwọn máa ṣe burúkú yẹn sí wọn, káwọn má lè dáhùn, káwọn má lè resist, káwọn má lè reject ẹ̀. Ìyẹn ń lọ. I can give you the ní 2019, àwa kan tapera wa ní Southern and Middle Belt Leaders Forum. Àwa tá a wá láti South West, àwọn tó wá láti South South, àwọn tó wá láti South East àtàwọn tó wá láti Middle Belt, four different groups. Àwa form organization kan wọ́n ń pè ní Southern and Middle Belt Leaders Forum. Ó wá dijọ́ kan ní 2019, àní òkè àwa fẹ́ lọ visit national, a fẹ́ lọ visit Senate, ká béèrè lọ́wọ́ wọn. Wọn ò rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí ni, why are they not doing anything about it, and so on and so forth. Chief E.K. Clark ní chairman wa, àwọn bàbá wa Ayọ̀ Adébánjọ wà lára wa, èmi wà bẹ́ẹ̀. Wọ́n wá yan èèyàn mẹ́rin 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 from each area. Mẹ́rin la ṣe: South South, South East, South West, Middle Belt. Wọ́n wá ní kí kọ̀ọ̀kan yẹn èèyàn mẹ́rin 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 ní South West. Èèyàn mẹ́rin tá a yàn, ó include mi. Chief Adébánjọ number one, èmi number two, young men like Mimiko and Yinka Odumakin. Àwọn mẹ́rin tí a lọ láti ilẹ̀ Yorùbá nìyẹn. Àwọn yòókù yan èèyàn mẹ́rin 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 tí wọ́n, 16 of us àdébẹ̀. Nígbà tá a jókòó pẹ̀lú àwọn senators, the president of Senate ó jókòó, the chairman of eight of the major eight major committees of Senate wọ́n jókòó pẹ̀lú chairman, president of Senate on the high table. Àwa tá a jẹ́ àlejò wọn àjókòó báyìí. Nígbà tá a kiri àwa tán, tá a ṣe tán, so president of Senate, Bukola Saraki, ó ní, "Bàbá, ẹ sọ fún gbogbo àwọn tó attend sí yín," torí bàbá àdọ́mọ ọ̀dọ́ a ní attendants, a ní personal assistant. Ó ní, "Ẹ sọ fún gbogbo àwọn attendant yìí, èyàn mẹ́rin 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 yẹn nìkan kù." Ok, àwa sọ fún gbogbo àwọn attendant wa, àwọn assistant wa, ẹ jáde.
Jáde.
Ẹ jáde.
Ó ní kí gbogbo àwọn tó jẹ́ workers for the Senate, Senate workers kan jáde. Ah, ok, àwọn yẹn tún jáde. Ó ní gbogbo àwọn tó bá jẹ́ police àbí security kìnìún kan tó bá wà níbi kan jáde. So àwọn yẹn tún jáde. Ó wá kó àwa mẹ́rin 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 yẹn àti senator mẹ́jọ àti president of Senate, 25 of us. Ó ní nǹkan táwọn fẹ́ sọ fún wa ní bàbá. There is something happening that Nigeria does not pay attention to.
Fire on the mountain.
Yes. Well, kì í ṣe ordinary people, kì í ṣe people tá à ń rí, àwọn Fúlàní tá à ń rí tá à ń pariwo, kì í ṣe àwọn ló ń take decision ní for Nigeria ní Abuja yìí. Àwọn kan wà tó ń jẹ́ marabout tá lọ import wá láti Senegal.
Ṣé ń gbọ́, gbogbo ọmọ Yorùbá, ká lè mọ ibi tá a máa dojú àdúrà àti gbogbo ẹbọ tá à ń rú, ká mọ ibi tá a máa dojú ẹbọ. Ẹ ṣeun bàbá wa, ń gbọ́ yìí.
Pé àwọn kan pé wọ́n máa lọ ń kó wọn wá ní in their hundreds. Tó bá dẹ̀ ń lọ, wọ́n máa ń kówó púpọ̀ fún wọn ní. It's like aeroplane tó ń fi lọ kó wọn. Nàìjíríà ló máa gbé aeroplane ránṣẹ́ láti lọ kó wọn wá. Àwọn náà tó máa kó wọn lọ. Ẹgbà tó bá ń lọ bí pé aeroplane wọn yẹn is filled with naira ní àti dollars and so on. But those are the people who are taking this. Ó ní tá àwa Senate, the Senate of Nigeria, tá a bá bá Buhari ṣèpàdé báyìí nírọ̀lẹ́ yìí, tá a sọ pé Buhari, nǹkan báyìí lájọ máa ṣe, tó wà agree, tí gbogbo wa agree, ta kúrò mẹ́. Táwọn marabout ẹ bá sọ fún lóru pé má ṣe kìnìún yẹn o, ìgbà tá a bá wá bá sọ láàárọ̀ ọjọ́ kejì, á máa wà wípé òun ò tí ì gbọ́ rí ni. Òun ò gbọ́ kìnìún yẹn rí.
Olúwa o.
Oh yes. Ó ní so, ó ní àwọn Fúlàní, ó ní àwa tá a wà bí àwa tá a jẹ́ senators, we live in fear of our lives. Ó ní well, the other senators will tell you, kò sí kankan lára wa tó wà bí tán ti fi marabout threaten. Ìkan ní òun dédé jí láàárọ̀, lòun rí àwọn marabout tó wà wájú ta táwọn ọlọ́pàá wà lọ́dọ̀ ẹ̀. Marabout yẹn ń sọ fún àwọn ọlọ́pàá pé ilé senator yẹn, owó ìjọba tán jí ó kún bẹ̀, ẹ lọ ṣáàjẹ́ ẹ rí. Pé ẹ̀mí sọ fún un pé owó ìjọba wà bẹ̀. Yes.
Gbogbo ọmọ Yorùbá náà wò yí bàbá wa kọ́ra ta tán ṣí ètò yìí.
Yes. Ó ní so àwọn Fúlàní, àwọn ọlọ́pàá dẹ̀ wá lóòótọ́, wọ́n dẹ̀ wọnú lé wọn, bẹ̀ sí ṣáàjì yàrá wọn, ṣáàjì kitchen wọn, ṣáàjì. Ìkan lára àwọn senators, ó ní ìyàwó ẹ̀yà òun, ìyá tó bí òun wà ní ọ̀dọ̀ òun níjọ́ yẹn tó sick, tó wà ní yàrá kan. Òun sọ pé ìyá wa bẹ, wọn jẹ ká wọ́n sílẹ̀kùn bẹ̀, wọ́n lékè, wọ́n wo wá bẹ́ẹ̀dì tí màmá wà, wọ́n wá bẹ́ẹ̀, wọ́n ṣe gbogbo. Yes, that's how Nigeria is being governed. Anybody tó bá rò pé àwọn Fúlàní yẹn kí ni ìrọ̀, everything they do is guided by the marabout. Everything they do towards Nigeria is guided. Táwọn bá pé eléyìí táwọn Nàìjíríà fi máa wò díẹ̀, táwọn máa fi yà jẹ wọ́n, tó jẹ́ pé in other countries táwọn bá ṣe irú ẹ̀ rally àti ṣẹlẹ̀ ní kankan, ìlú àti dàrú kankan. Rárá o, àwa Nàìjíríà máa wò ní. Ara nǹkan tí àwọn marabout ń ṣe fún wọn nìyẹn.
Bàbá wa, bó la wá ti rí, bó ní Yorùbá ti rí èdè yẹn, àṣà yẹn tán dẹ̀ gbìn sínú ọmọ?
Máa gbọ́ díẹ̀ díẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ Yorùbá fúnra wọn, wọ́n á wá oppose ẹni tó ń jà fún wọn.
Yes sir.
Ara ẹ̀ nìyẹn. Ara nǹkan tí irú àwọn táwọn marabout máa ṣe ni pé k'Akíntóyè become unpopular láàrin àwọn tó lòun jà fún yìí gan. Yes, ara ibi tí ó ti wá nìyẹn, ara ibi tó ti wá nìyẹn. Kí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá máa dìde, ká máa denounce Akíntóyè pé irọ́ ló ń pa, tó dẹ̀ máa ṣẹlẹ̀. So when I see people like that tá máa ń pariwo pé àwọn jẹ́ kínní kan, wọ́n fẹ́ Professor Akíntóyè, máa kàn máa ń wò wọ́n, máa ń wò, these are products of the marabout.
Product of the marabout. Ṣé ń gbọ́, gbogbo ọmọ Yorùbá? They are the product of marabout.
Yeah, kì í ṣe pé wọ́n hate Yorùbá nation, but they are under an influence àwọn gan wò mọ́.
Wọ́n ti bewitch wọn.
Oh yes, wọ́n ti bewitch wọn. Ọ̀gbẹ́ni kan lára àwọn mẹ́rin tá a jọ lọ, mẹ́rin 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 yẹn tá a jọ lọ sí Senate níjọ́ yẹn, he was a commander in the Air Force kó tó retire, tó wá fight fáwọn èèyàn yẹn. A jọ wà nínú bọ́ọ̀sì nígbà tá à ń padà kúrò bẹ́ẹ̀ ni. Ó ní Nàìjíríà ò understand the marabout. Ó ní òun lòun lead the Air Force contingent to wait on the president of Nigeria nígbà Abacha. Òun lòun wà as the commander of the Air Force contingent that waited on President Abacha.
Ó ní iṣẹ́ wọn tó ń ṣe kò pọ̀ púpọ̀ ju wípé káwọn gbé aeroplane lọ sí Senegal, wọ́n á ti kó àwọn marabout yẹn ló dúró dè wọ́n, káwọn kó wọn wá. Ìgbà tó ń bá tún ṣe tán, kán tún kó wọn lọ. Ó ní lálẹ́ ẹjọ́ tí Abacha kú, àwọn marabout yẹn ló wá sọ fún àwọn táwọn jẹ́ Air Force command.
Yes, sir.
Ló wá kanlẹ̀ kan sọ pé the president is dead.
Ah.
Yeah.
Eh?
Yeah. Oh yes.
Jésù.
So that's what we are living with. So ká má bínú síra wa tá a bá gbọ́ ẹni tó ń sọ burúkú, irú ẹni tó sọ pé Yorùbá ò ṣe é jà fún kankan wọ̀nyẹn, àwọn product marabout ni wọ́n yẹn.
Oh my God. Gbogbo ọmọ Yorùbá ń ní irú àwọn bẹ́ẹ̀, olóòtú, olótùtù, gbogbo ẹ̀ product of marabout. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kíyè sọ̀rọ̀ ẹ̀, ká dẹ̀ máa kẹ̀ ká kíyè sára. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ bàbá wa, àfẹ́ dá yín ní because ẹ̀kọ́ yẹn pọ̀, ẹ̀kọ́ yẹn pọ̀. Ṣé ọ̀rọ̀ yìí tán ti gbè sínú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ẹ̀, àtàwọn ọmọ kékeré o, òun náà mo sọ̀rọ̀ ìránṣẹ́ Ọlọ́run lẹ́ẹ̀kan tó jẹ́ ọmọ Yorùbá, ọba aṣọ tiẹ̀, ìjòyè aṣọ tiẹ̀.
Gbogbo wọn, gbogbo wọn pátápátá, they are operating under the influence of the spiritual influence of the marabout. Fẹ́ kí Yorùbá má lójú, kán má di, kán má unite, kán má bára wọn jà, especially ẹni tó bá dìde bí irú Akíntóyè yẹn tó lóun fẹ́ gbà wọ́n sílẹ̀, kán má bájà, kán kọjú ìjà sí, kán má sọ burúkú nípa ẹ̀. So nígbà tí wọ́n bá ń sọ burúkú nípa mi, I know where it is coming from. Therefore, I don't let it touch me. I know where it is coming from. The enemy is engineering my own people against me. So what I do is ignore them and pray for God's protection. That's all.
Pẹ́ fún ọ̀rọ̀.
So bó ṣe jẹ́ nìyẹn. Ẹnìkan kan wá máa Yorùbá, very few nations in the world ló wà unite bíi ti Yorùbá.
Absolutely.
Ah, ah.
Bẹ́ẹ̀ ni sà.
I have travelled in almost every country on earth. Àwọn countries kéékèèké tó ń ṣe wá yapa kúrò ní ara Russia, ara Soviet Union, tó ń wá de kíní tí à ń gbórúkọ àwọn Uzbekistan, Kyrgyzstan, kankan, gbogbo wọn mo ti dé rí. Gbogbo wọn mo ti dé rí. Those are the most remote countries in the world. Ká tó máa sọ̀rọ̀ gbogbo àwọn country yòókù tó wà ní Europe, tó wà ní North Africa, ní South Africa, ní Central America, ní West Indies, gbogbo ẹ̀ mo ti dé. There is no nation, one single nation tó wà as united as the Yorùbá nation.
Oh my God. Gbogbo ọmọ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ̀yin ń ṣe media, màmá wa Lady K, Owe Masbi, bàbá wa Ọmọlúkà, bàbá wa Koiki Media, ẹ jọ̀ọ́, ẹ bá wa type ẹ pé gbogbo ọmọ Yorùbá, ẹ bá wa, because a fẹ́, Ọlọ́run fẹ́ tú ọ̀rọ̀ yẹn, statement yẹn, ìdè ni wọ́n ti fi di ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, kò jẹ́ kó ní sense of belong pé ilẹ̀ Yorùbá is worth fighting for, dying for.
Oh, yeah.
Ọlọ́run ṣe ṣẹ̀dá ènìyàn. Look at the country all over the world. You see Russia fighting for Russia, Ukraine. Nígbà tí ìjà bẹ́lẹ̀ between Russia and Ukraine, àwọn ọmọ Ukraine, ọmọ Russia tó wà ní other country, they left their country, come down láti gba ìjà àwọn ilẹ̀ wọn jà. So báwo ni ti Yorùbá ṣe máa wà except from that?
So Yorùbá ò wọ̀ yàtọ̀.
Ó yàtọ̀.
The Yorùbá people are as united, more united than most countries in the world. The Yorùbá are united. Ẹ̀ ńgbà náà sọ pé ẹnu Yorùbá ò kò, mo máa ń wò kí ló mú nǹkan ẹnu Yorùbá ò kò, ẹnu wa kò.
Bàbá wa, mo fẹ́ kó sọ̀rọ̀ kan.
Ẹnu wa kò.
Yes, sir.
Ẹnu wa kò. When the rest of black tropical Africa was living in the bush or in something and something, we are the Yoruba people who gathered together. We Yoruba people, we created towns and cities and palaces and big marketplaces. Àwa la ṣe. Ẹlẹ́nu wa òkò. Tẹnu wa bá fẹ́ kò, kí ló máa kí la wa fẹ́ ṣe? A fẹ́ dòrìṣà ni. We are human beings. We have our faults, but we are a very powerful nation, heavily united people, and we have achieved great things in history. So ẹni tó bá sọ pé ẹnu wa òkò, ó ń sọ̀sọ́ kù sọ ni. We create the first Europeans to enter into the interior of Yoruba land, Clapperton and his group in 1825 December. Ah, wọ́n ní ibi yìí yàtọ̀ sí the rest of Africa, big towns at every short distance from one another. Wọ́n ní tí wọ́n bá ń kúrò ní ìlú kan báyìí, tí ariwo ìlú yẹn recede lẹ́yìn wọn, the noise of another town tún máa down níwájú tí wọ́n máa gbọ́. Wọ́n ní tí àwọn òyìnbó kan tó wá sí one of the Yorùbá towns in 1640, ó ní ọjà tí òun wá sí tóun wá sí, about 9,000 people ló wà nínú ọjà yìí tán trade nínú ọjà yìí. Ó ní this marketplace is four times as big as a new market in Amsterdam.
My God. Eh?
Ẹ̀ wá sọ pé I unite.
Eh?
We are a A powerfully united people.
Extremely united.
Yes.
Oh my God.
And we will win what we want. What we want is to be a separate country in the world. We will be.
Amen.
We cannot continue to be in a country with people who are saying that we must perish.
Thank you, sir.
And the government is helping them to do it.
To do it.
For 8 years now, we have been under the government of the Fulani that is helping the Fulani people, one, to scatter all over Europe and Nigeria and destroy, kill, maim all over. They have been, àwọn ló Buhari fúnra ara ẹ̀ ló fẹ́nu ara ẹ̀ announce that anybody can come from the rest of Africa and come to Nigeria without a passport, without a visa.
And when they are mentioning that Nigeria, Yorùbá land gangan ni target wa.
Yorùbá land ní target wọn. Yorùbá land ní target wọn because ilẹ̀ ọlọ́ràá nìyẹn.
Wọ́n kàn fi Yorùbá Nàìjíríà bójú.
Wọ́n kàn fi Nàìjíríà, orúkọ Nàìjíríà bójú ni. Yorùbá land náà mi.
Non target.
Yes, so that is it. If people are like that in the country we live in, and the government is not saying that what they are doing is criminal and therefore acting against them, then the government is supporting them, and therefore we have legitimacy on our part to lead. That is all. That is all. Nobody in the world can argue against that. That here are a people called the Yoruba living in the same country with another people called the Fulani. The Fulani are saying that the Yoruba must perish.
Absolutely.
And the government is not saying, "No, what you are saying is criminal," and acting against it. Then the Yoruba are free to leave.
Bẹ́ẹ̀ni, sir.
That's all.
Yes, sir.
Ẹnìkan kan ò lè stop wa. Nobody can stop us.
Ah, so bàbá wa, even gan torí àwọn Yorùbá kan tiẹ̀ ti sọ pé ẹni tí mò ń quote ọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan tó ní Ìgbòho, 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 Yorùbá ò ṣe jà fún mọ́kànlú bábù wáyà, ṣebí Yorùbá náà ló ń jà fún, Yorùbá sì ti jẹ lọ.
Bẹ́ẹ̀
Ìyẹn pé ọmọ Yorùbá kan ti wọlé sí presidency ló ń sọ yẹn o, pé ṣebí Yorùbá náà ló ń gbìyànjú àti jà fún ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá dẹ̀ ti jẹ lọ.
Àwa ò kì í, a ò jà fún president.
Ẹ ṣeun.
Ah, Ìgbà tó ń ṣe election, a sọ fúnra wa, àfẹnukonu sọ fúnra wa all over the world, gbogbo àwa tá à ń jà fún Self-determination, ẹ má dá sí ọ̀rọ̀ politics wọn o.
Gbogbo ọmọ Yorùbá. Yes, sir. Self-determination.
Ẹ má dá sí ọ̀rọ̀ election wọn o. Ẹ má dá sí o. Inú mi dẹ̀ dùn pé àwọn èèyàn wa wọ́n unite, wọ́n dá sí ọ̀rọ̀ politics wọn.
Absolutely.
It was wonderful. There was only one occasion tí èmi bí bàbá yín tí mo dá sí ọ̀rọ̀ politics. Ìgbà tó dàbí wípé àwọn ará Èkó ń ṣe yẹ̀gẹ̀yẹ̀gẹ̀, Ìgbò máa nà wá di gómìnà ní Èkó. Wọ́n á fi wípé, ah, wọ́n ní ká àtijọ́ àwa tá à ń jà fún òmìnira Yorùbá àti ní ká má dá sọ̀rọ̀ politics wọn, ṣùgbọ́n ṣé ká dákẹ́ sí eléyìí?
Odò ọba kún, ọba náà ní níṣẹ́, kó má dàbí òwe bàbá wa.
Ṣé a máa wá dákẹ́ sí eléyìí báyìí? Mo wá pe ọ̀pọ̀lọpọ̀ èèyàn, mo béèrè lọ́wọ́ pé ṣé èmi bàbá yín náà mo gbúdọ̀ dákẹ́ kí ẹ Kálùbọ̀ fún Ìgbò man kó di governor of Lagos State?
Kálùbọ̀. Ìbùkún ni fọmọ ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣe é. Àwọn kan tó fẹ́ máa misinterpret yín.
Ọ̀pọ̀lọpọ̀ wá ní, "Bàbá, ẹ dá sí."
Wọ́n misinterpret.
So mo wá make a statement pé ẹ gbọ́ ẹ̀yin ará Èkó, mi ò support party kankan o, ṣùgbọ́n mo support Yorùbá o.
Kílẹ̀ Yorùbá má parun, kó má gbé, kó má di tààtàn.
Ẹ má tẹ ẹ bá máa dìbò, mi ò ní kẹ́ dìbò fún any candidate o, ṣùgbọ́n tẹ ẹ bá máa dìbò, ẹ dìbò in such a way tó jẹ́ pé Yorùbá people ló ṣì máa control Èkó, àwa lálẹ́ Èkó. Ẹ má jẹ́ kán gbà lọ lọ́wọ́ wa.
Ẹ fà bàbá wa, ìjà tẹ́ ìjà yẹn is biblical, torí àlejò gbọ́dọ̀ máa ṣe olórí ọmọ ilẹ̀ Yorùbá, àjèjì.
No, Bẹ́ẹ̀ni.
Àjèjì. Ah, it's a curse. Yeah, Nigeria is a curse upon Yorùbá now.
So àwa a ò dá sí ọ̀rọ̀ politics wọn. Wọ́n yan president, wọ́n elect president, thank God, àbúrò mi Bọ́lá Tinubu ni wọ́n yàn. Very good, very very good. Mo dẹ̀ ti congratulate ẹ̀, but mo sọ náà wípé
Iyán dàtún gún, ọbẹ̀ dàtún sè o.
Ìyẹn pé Nàìjíríà ò kì í ṣe country Yorùbá o.
tí ti Yorùbá o. Ẹ ṣeun.
Nàìjíríà kì í ṣe country ti Yorùbá o. Bó ṣe lé ìtọ́ láti bí ọdún 8 táwọn rí táwọn Fúlàní wá táwọn pa àwọn èèyàn wa, they have killed 29,000 Yorùbá people. Hmm?
Yes, sir.
They have degraded the confidence of large numbers of Yorùbá.
90% Christian that was murdered for their faith worldwide, they were killed in Nigeria. 90%.
Okay, so bẹ́ẹ̀ni, so àwa ò lè dúró sínú Nàìjíríà o. Ìwọ tó wá di president yóò dáa o, because bá a ṣe negotiate pẹ̀lú president tẹ́lẹ̀ tí wọn ò dá wa lóhùn, a mọ̀ wípé tá a bá wá negotiate pẹ̀lú ìwọ báyìí, wà á dá wa lóhùn because ara wa ni ẹ́.
Lọ.
That's all, but we want to leave Nigeria and we are going to leave. Nigeria ò ní legitimacy fáwa mọ́.
1914 amalgamation ti parí láti
Ó ti parí. Jọ́tàn tí ń àwọn máa pa wá. Ah, kì í ṣe pé wọ́n dédé dé tí wọ́n ń pààyàn, wọ́n sì sọ ṣáájú pé we are going to kill, maim, destroy.
And they came to Igangan, they came to our church, massacre people on Sunday.
They came all over Yorùbá land.
All over Yorùbá land.
So a ní obligation to be citizens of Nigeria anymore. Nigeria ò ní legitimacy fún àwa Yorùbá mọ́, and we are going to leave Nigeria. It's as simple as that. Lágbára Ọlọ́run. So another thing, àwọn èèyàn sọ pé Yorùbá ò la Yorùbá ṣòro jà fún kankan.
Yes, sir.
Ní 1963.
Ẹ máa gbọ́ o.
Ní 1963.
Torí lẹ́yìn èní báyìí, tá a bá tún gbọ́ lẹ́nu ọmọ Yorùbá kan pé Yorùbá land kò ṣeé jà fún, ilẹ̀ Yorùbá ò ṣeé jà, ọmọ Yorùbá ò ṣeé jà fún ẹ, kí lẹ́ là máa ṣe?
Kò ṣeé jà fún.
Yorùbá nation máa arrest.
Yorùbá land máa arrest ẹ̀. Ẹ ṣe, bàbá wa, à ń gbọ́ yín.
1963, I was a young man and I was doing research in like Yoruba history.
Yes, sir. Yes, sir.
But gbogbo nǹkan tó kàn mí wà nígbà yẹn was Yorùbá wars of the 19th century. Nǹkan tí mo ṣe research lé lọ́nà nìyẹn. So mo lọ sí gbogbo Yorùbá nílẹ̀ Yorùbá ní Nàìjíríà, ní gbogbo Benin Republic, Togo, etc. Finding out. So mo wá lọ sí Ìkìrun, ìlú kan wọ́n pè ní Ìkìrun.
Ìkìrun.
Ìkìrun wà kan náà.
Yes, sir.
Mo wá lọ interview àwọn chiefs in the palace.
Yes, sir.
Àwọn chiefs yẹn ló wá sọ fún mi pé, ọmọ yìí o, ǹjẹ́ o gbórúkọ bàbá tó ń jẹ́ ọlọ́ba àgùn, èyí tó ń jẹ́ ọba àgùn, ǹjẹ́ o gbórúkọ? Wọ́n ní kò jìnnà sí Ìkìrun bíi, lọ síbẹ̀, wàá rí bàbá náà. He is the ruler of that town.
Yes, sir.
It's a small town, kò tóbi bíi ti Ìkìrun, but the old man there is very knowledgeable about nǹkan tó ń béèrè wọ̀nyí.
So nǹkan àgbà ni mo béèrè sà. Hey, bó ṣe ṣẹ̀ wá.
So wọ́n ní kò kẹ bá wo ẹ teacher lọ síbẹ̀. Ẹ mọ̀ pé teacher náà pé gbogbo àwọn adájọ́ lọ sí school.
Bẹ́ẹ̀ ni sà.
Lọ síbẹ̀, wà rí bàbá yẹn, á sọ pé nǹkan tó ń béèrè tó dàbí pé àwa ò mọ̀ dáadáa yìí, á sọ fún ẹ. So mo wá lọ sí ìlú náà tó ń pè ní ọba. 4 days mo fi interview bàbá yẹn, 4 days. One of the things tó sọ, ó ní àtìbẹ̀rẹ̀ lọ́lọ́run ti make a covenant with the Yorùbá people. Ó ní àtìbẹ̀rẹ̀
ló ti bá ìran Yorùbá dá májẹ̀mú.
Yes. Ó ní àwọn bàbá wọn, àwọn olórí wọn kúnlẹ̀ síwájú Olódùmarè báyìí.
Yes, sir.
Olódùmarè wá ń sọ fún wọn wípé ẹ̀yà tí yín ò ní parẹ́ láéláé.
Àṣẹ Èdùmàrè.
Pé òun dẹ̀ ti ṣètò. Olódùmarè sọ fún wọn pé òun ti ṣètò pé tó bá di wípé ẹ̀ ń lọlẹ̀, ẹ gbàgbéra, ẹ̀ ń sùn, tó bá di wípé ẹ̀ ń lọlẹ̀, èèyàn kan á wá sáàrin yín láti wá enlighten yín, láti gbé yín padà sókè ibi tẹ́ ti wá. Òkè lẹ belong sí, òkè ní Yorùbá belong sí among humanity. Tó bá di wípé ẹ̀ ń lọlẹ̀, èèyàn kan á dìde, á wá gbé yín padà síbi tẹ́ belong sí.
Bàbá wa, alọ́lẹ̀ ó kọjá bẹ́ẹ̀. Ọlọ́run gbé ẹ̀yìn àti bàbá ṣe Sunday Igboho dìde.
So nǹkan so ó ní Ọlọ́run sọ, Olódùmarè ó sọ fún wọn wípé àwọn tí òun line up yẹn pé àwa máa wádé kọ̀ọ̀kan nígbà tẹ́ bá fẹ́ di pé ẹ lọlẹ̀, ẹ ṣe kíní kan yẹn, wọ́n tò títí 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 the end of the world ni o. Kò sí jọ́ tí line yẹn máa break. Kò sí jọ́ tí Yorùbá máa wà ní trouble tán rí ẹni tán ní rẹ ọmọ Yorùbá kan tó máa dìde. Kò sí. Ara àwọn tó ṣe tó ń rán nìyẹn o. So your nation will never become a small nation. Your nation will never become a subdued nation.
Amen.
Nǹkan tí bàbá yẹn sọ fún mi jọ yẹn nìyẹn.
Gbogbo ọmọ Yorùbá ṣe ń gbọ́ ìtàn yìí, nineteen 63.
63. Bẹ́ẹ̀ ni.
My God.
March 1963.
My God. Ọjọ́ 4 náà fi ṣe interview fún àwọn.
Yes. Nǹkan mìíràn tó sọ fún mi ó pọ̀ rẹpẹtẹ, but eléyìí ó yẹ kí gbogbo Yorùbá gbọ́.
Kan gbọ́.
Pé Ọlọ́run ti tò àwọn kan sílẹ̀ tó jẹ́ pé nígbà tí ó bá dàbí pé Yorùbá ń sùn lọ, wọ́n ń sùn nù, wọ́n ń gbàgbéra, wọ́n ń lọlẹ̀ and so on, èèyàn kan wá tó máa ẹ sùn, ẹ yé sùn.
Jí má sùn.
Ẹ yé sùn, ẹ dìde kẹ́ padà, ẹ belong síbi tẹ́ wà, ibi tẹ́ wà, ibi tẹ́ Ọlọ́run fún yín mú yín sóga ju eléyìí, padà síbẹ̀. Yeah.
Ṣe bàbá wa.
So kéèyàn kan máa sọ pé Yorùbá ò unite. Yorùbá, we are a special people before God.
We are special people.
Ènìyàn pàtàkì lójú Ọlọ́run, níwájú Ọlọ́run ìran Yorùbá jẹ́.
Kò sí ijọ́ tí Kò sí ijọ́ Kò sí ijọ́ tí Yorùbá máa lọlẹ̀ tó dẹ̀ máa dúró sílẹ̀. A ti lọlẹ̀ láti 1914. Láti ń lọlẹ̀ díẹ̀ díẹ̀.
Láti 1914.
Yes, because àwọn òyìnbó ò fẹ́ràn wa. Àwọn òyìnbó ò fẹ́ràn wa because a yàtọ̀ lójú wọn sí gbogbo other black people ní Africa. Àwa, by the time they came, we were already educated. We were already educated people. A ti produce lawyers, doctors, engineers and so on. By the time táwọn òyìnbó máa dé ní 1990 something. So and the first newspaper to be published in Africa,
Not Nigeria, in Africa.
Yes, was published in Abeokuta in 1859.
My God.
Huh?
Harold Lasswell.
1950 and 1859.
1859, kò ṣe 19 o, 18.
1859. So our Yoruba were a people of God's promise.
Ah, gbogbo àwọn Yorùbá náà ti ń kí yín wẹ́lẹ̀wẹ́lẹ̀, náà ń kí yín, náà ń dúpẹ́ lọ́wọ́ yín, náà dẹ̀ ń ṣí ètò yìí. Kódà bàbá wa Kóìkí ti gbé báyìí, so millions of àwọn èèyàn sì náà ń tẹ̀lé wọn. So àwọn tó ń wo ìpàdé yìí, wọ́n mọ̀ pé yes, nǹkan nǹkan kan, nǹkan kan, nǹkan kan.
We are a people of God's promise. We have àwọn Jews ń claim pé àwọn people of God's promise, they are. But the only thing advantage ní lórí wa ni pé they learned writing. We don't have writing. So we cannot tell our story. But we now have a means of recovering our story. I have written a book, Yoruba history. I have written another book, Yoruba people, profile of the foremost black nation in the world. The foremost black nation in the world. Mo ṣe ìyẹn ti publish ẹ̀ báyìí nílé àìsí mi lé ní òjẹ́ ká ti ṣe launching ẹ̀. It's a very big book. Mi ò mọ̀ pé ó máa tóbi tó yẹn, ó gbọ́ tó tóbi gan-an ni. Then I am writing another one now. It's going to be a shorter book. The spiritual history of the Yoruba people.
Amen. Eléyìí tẹ́ kọ toró nìkan tó ti jáde before eléyìí tẹ́ mention nípa good news to the page.
Bẹ́ẹ̀ni.
Èmi tẹ̀ ti print yẹn jáde ọ̀dà tàìta wa, mo print ẹ̀ lẹ́yìn ìgbà yẹn, àwọn kan ní YSDM wọ́n ti ṣe, wọ́n ló tẹ̀ ti wà lórí Amazon. Gbogbo àwọn ọmọ Yorùbá ṣe rí àkọsílẹ̀ da àsọtẹ́lẹ̀ àti àkọsílẹ̀, gbogbo ẹ̀ náà ló wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ó sọ fún Hábákúkù, ó ní kó kọ ọ́ lẹ̀. Bàbá wa ti kọ́ ọ́ lẹ̀. Sọ àwọn ìwé ìtàn wọ̀nyí, a nílò láti kà á. Téèyàn ò bá bá ìtàn, á bá àrọ́bá. Àrọ́bá òun ni bàbá ìtàn. Ṣe rí àwọn ìtàn tá a kà yìí, ó ṣe kókó kí tiwa má bàa gbé, kó má bàa parun lórúkọ Jésù. Wọ́n ti sọ fún wa bẹ́ẹ̀ yẹn, wọ́n ní wọ́n ṣe ìwádìí yẹn lọ́dọ̀ bàbá yẹn fún ọjọ́ 4 ní ìlú téèyàn lẹ́yìn Ìkìrun náà lọ ìlú yẹn.
Ìlú yẹn kékeré ní Ọba Àgùn. Ọba Àgùn lórúkọ ìlú yẹn.
Ọba Àgùn lórúkọ.
Ọlọ́ba Àgùn.
Ọlọ́ba Àgùn lórúkọ ní bàbá yẹn ti lọ náà ti lọ bá wa ṣe.
lórúkọ Bàbá yẹn jẹ́ Adékánsọ́lá.
Adékansọ́lá.
The Ọlọ́ba Àgùn of Ọba Àgùn.
Ní 1960.
1963.
63.
Yes.
Ẹ ṣeun sá. Wọ́n ní bàbá yẹn sọ pé
Yorùbá ò lè dìlú kékeré, wọn lè dèèyàn wọn lè dèèyàn kékeré láyé.
wọ́n lè parun Tí ó bá tó àkókò tí gbogbo wa ti ń sùn bá ṣe ń sùn yìí, Ọlọ́run á gbé àwọn kan dìde. Tá a bá sì wá dẹjú àárí mú àárí wípé Ọlọ́run ti gbé bàbá wa Akíntóyè dìde, ó gbé Chief Sunday dìde, ó dẹ̀ gbé àwọn kéékèèké náà dìde tì wọ́n lẹ́gbẹ̀ẹ́ láti kún wọn lọ́wọ́ ká lè dé ilẹ̀ lérí. Ọ̀rọ̀ Ọlọ́run wá sọ wípé ẹ̀yin Yorùbá, ẹ dìde kí ẹ sì máa lọ sí ilẹ̀ lérí yín, nítorí pé èyí kì í ṣe ibi ìsinmi yín. Nàìjíríà kì í ṣe ibi ìsinmi wa.
Nàìjíríà kì í ṣe ilé wa.
Nítorí ó jẹ́ aláìmọ́, yóò pa yín run, àní píparun kíkorò tá a bá kúrò láàrin wọn. Ìwé Málákì orí 2 ẹsẹ̀ 10 ló sọ yẹn.
Wọ́n fẹ́ wọ́n fẹ́ pa àwa Yorùbá, wọ́n fẹ́ pa wá run ni.
So president tuntun ìtàn pè lọ́mọ Yorùbá ìyẹn ò ní í ṣe pẹ̀lú kán má pa wá run.
wọ́n dẹ̀ ní pa wá And I will continue. The Fulani are killing people all over Yoruba land even now. I have a report. I have a report. Mo ní káwọn kan bá mi ṣe. Area by area Yoruba land. Fulani people are killing people.
So kò sí nǹkan tọ́mọ Yorùbá tó wà ń bẹ̀ yìí tó lè ṣe sí, àfi tá a bá jáde kúrò láàrin wọn ló tó lè dẹ́kun.
A gbọ́dọ̀ kúrò nílẹ̀ ní Nàìjíríà. Nigeria is the land of death for the Yoruba people. We must not die. The only way tí a lè survive, ká má kú, ni ká kúrò ní Nàìjíríà. That's all.
Ah, ẹ̀yin èèyàn mi, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní bàbá wa yìí o, because irú wọn ṣọ̀wọ́n nílẹ̀ Yorùbá. I have never, ó hard fún mi látìgbà tí mo ti ń wò kẹ́ẹ̀kan rí àwọn elderly person báyìí kán lè máa reason jinlẹ̀ báyìí nítorí ọjọ́ ọ̀la. Àmọ́ àwọn bàbá mi tá gbọ́dọ̀ dárúkọ wọn tó jẹ́ pé ẹ̀yin náà mọ̀, níṣẹ́ náà máa máa sọ èrò, náà máa máa fi ìdí wé ìrù, orí wé ọkàn, àwọn nǹkan tí ò jọra wọn náà máa máa sọ, and we are dying on daily basis. Bàbá wa, ẹ pẹ́ fún wa. Mélòó la fẹ́ sọ nínú ẹyin Adépèlé, kó má dàbí òwe, torí àfẹ́ gbà àkókò yẹn àfẹ́ kẹrẹ́. Bàbá wa, Mo fẹ́ kẹ́ ẹ pa láṣẹ fún gbogbo ọmọ Yorùbá, ọ̀ bóyá mọ̀ràn náà ni ká tún sọ, ṣùgbọ́n nǹkan tẹ́yìn bá ti sọ ń bí, èmi rí gẹ́gẹ́ bí àṣẹ sí ìran Yorùbá tá a lè gbọ́dọ̀ tẹ̀lé, pé látòní lọ, ọ̀rọ̀ tán máa ń sọ pé ilẹ̀ Yorùbá ò ṣe é jà fún, kò ṣe é, mo fẹ́ kẹ́ ẹ bá wa fa igi yẹn tu lénìí, ìgbòǹgbò yẹn kan fà á tu, then gbogbo wa kẹ́ ẹ wá sọ fún wa kí gbogbo ọmọ Yorùbá bẹ̀rẹ̀ sí fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ wọn pé ìlú ẹni, ilẹ̀ ẹni tọ́lọ́run dáyàn sí, ó ṣe é jà fún o.
Ó ṣe é jà fún is worth fighting for, it's even worth dying for.
Ẹ ṣeun bàbá. Èmi tẹ̀ sọ nínú ètò yẹn, mo ní èmi tẹ̀ ti zero mind mi pé torí ẹlòmíì bóyá ó ń retí nǹkan tó máa rí ń bẹ̀ ló ṣe ń sọ pé so, but mo wá sọ fún ọ nínú ètò tí mo ṣe lọ yẹn, torí mo sọ fún ọ, mo ní part two ètò yẹn ń bọ̀, so eléyìí òun gan ni part one, kì í má sọ pé part two mọ́. Nígbà tá a ti wá dọ́dọ̀ mo fẹ́ ibi tá a wà ń sìn ní orísun, torí ẹ̀yin lọ́lọ́run gbé dìde láti mú pé ọ̀rọ̀ yìí ìmọ́lẹ̀ wa tàn sí dáadáa, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà. Gbogbo ọmọ Yorùbá, bẹ̀ yín láti èní lọ, tẹ́ ẹ bá ti rẹ́ni tó ń sọ lẹ́gbẹ̀ẹ́ yín pé ilẹ̀ Yorùbá ò ṣe jà fún, Yorùbá ò ṣe jà fún, ẹ̀yà tètè mọ̀ pé ara product Ẹ̀tọ́ dẹ̀ tó ń sọ pé ẹnu Yorùbá kò, kẹ́ ẹ mọ̀ pé product Àwọn máràbù ni.
Àti pé ẹnu Yorùbá ò kò. àwọn máràbò.
Ẹ bá wa type ẹ, ẹ lè make sure pé ṣe mọ̀ pé gbogbo ara like ká máa ṣe design sórí Facebook, WhatsApp, ẹ kọ síbẹ̀ pé ẹnikẹ́ni tó bá ń sọ wípé ọmọ Yorùbá ò ṣe jà fún, ilẹ̀ Yorùbá ò ṣe jà fún is a product of marabu. Èmi máa ṣe yẹn lénìí tí n bá kúrò Kò.
Àti ẹni tó bá sọ pé ẹnu Yorùbá ò kò.
Wọ́n ní ẹni tó bá sọ pé ilẹ̀ Yorùbá ò ṣe jà fún, ẹni tó bá sọ pé ilẹ̀ ọmọ Yorùbá ò ṣe jà fún, tó sọ pé ẹnu Yorùbá ò kò, ẹ sọ pé is a product of marabu. Kẹ́ẹ̀dẹ̀ kọ́ gbàgàdà báyìí, ká post ẹ̀ sí gbogbo WhatsApp, ká bẹ̀rẹ̀ sí ká máa dá ọfà yẹn padà sára àwọn irú àwọn bẹ́ẹ̀. Ẹ ṣeun bàbá wa.
Ṣé ó kú wákù kan?
Yes sir.
Àwọn kan náà máa ń sọ wípé ẹ pé Awólẹ̀ ló ń ja ìtàn Awólẹ̀ ni. Awólẹ̀ ìjọba Ọ̀yọ́. Ọ̀yọ́ ilé ni o, kì í sọ̀rọ̀ Ọ̀yọ́ ilé.
Yes sir.
Ọ̀yọ́ ilé. Ṣùgbọ́n ó fẹ́ràn mischief, ó máa ṣe mischief láàrin àwọn chiefs yẹn.
Yes sir.
So àwọn èèyàn ò like ẹ̀. So ńgbà táwọn kan wá revolt against ẹ̀, tí wọ́n wá tí wọ́n wọnú ìlú Ọ̀yọ́, lára àwọn ọmọ country yẹn náà ni o.
Yes sir.
Tí wọ́n wọ àárín ìlú Ọ̀yọ́, the revered and great city of Ọ̀yọ́ ilé, tí wọ́n wá bẹ̀rẹ̀ sí bá nǹkan jẹ́ káàkiri ìgboro. Ó wá ránṣẹ́ sáwọn chiefs ẹ̀ pé kán wá help wọn. Kò sí chief kankan tó
Àwọn èèyàn ti kún eré ètò ìdìbà tó ń gbọ́ yín bàbá wa, ẹ pẹ́ fún wa.
Ẹ ṣe. Ó wá ránṣẹ́ sí àwọn chief rẹ̀, kò sí chief kankan tó wá dá lóhùn. So ńgbà tí ẹ gbogbo ẹ lọlẹ̀ tán, ó wá gbé èpè jáde láàárọ̀ kejì, láàárọ̀ ọjọ́ kejì, ó wá gbé èpè jáde, ó wá ń ṣe èpè fún àwọn chiefs wọ̀nyẹn. Ẹgbọ́n.
Ẹgbọ́n ètò yìí o.
Ó wá bẹ̀rẹ̀ sí ṣépè fún àwọn chiefs pé wọn ẹnu wọn ò ní kò láéláé, wọn ò ní ẹ kò sí nǹkan tó máa fẹ́ ṣe tó máa ṣe ṣe gba àwọn chief yẹn ló ń ṣépè fún.
Yes sir. Ìyá àwọn Chief yẹn.
Àwọn èèyàn wá ń sọ pé èpè Àwólẹ̀ ló bá Yorùbá jà.
ló ń ja ìran Yorùbá wá sọ́ di ibà.
Mo ti kọ article lórí ẹ̀ rí, but àwọn èèyàn ṣe sọ it is not true. Àwólẹ̀ ò mọ nǹkan tó ń jẹ́ Yorùbá là, àwọn chiefs ẹ̀ ní Ọ̀yọ́ ilé ló mọ̀ tó ń ṣépè fún, that's all. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹnikẹ́ni tó bá ń sọ lọ́dọ̀ yín pé èpè Àwólẹ̀ ló ń jà, ẹ tètè dá lóhùn wípé Àwólẹ̀ ò ṣépè fáwọn Yorùbá.
Yorùbá o, àwọn chief sọ pé ẹ̀ tán jọ wà níbẹ̀ yẹn ló ṣépè fún o.
That's all. Àwólẹ̀ ò ṣépè fún Yorùbá land o. So bó ṣe jẹ́ nìyẹn.